Àgbà òṣèré Bàbá Ọ̀pẹ̀bẹ́ ti sọ ìdí tẹ́ ẹ̀ ṣe kí ń rí wọn lórí fíìmù bíi ti tẹ́lẹ̀, tó tún jẹ́ wípé ó ṣe díẹ̀ tí wọ́n ti fún wọn ní róòlù láti ṣeré nínú fíìmù. Kí ni Bàbá Ọ̀pẹ̀bẹ́ sọ nípa Bàbá Sùwé? Ìgbà táwọn olólùfẹ́ Bàbá Ọ̀pẹ̀bẹ́ ń béèrè lọ́wọ́ Kúnlé Afod pé à ó ṣe díẹ̀ o táwọn ti rí Bàbá Ọ̀pẹ̀bẹ́ lórí fíìmù, lórí skírìnì nínú múvì, ní Afod wá bàbá yìí rí, tó lọ sílé wọn, tó sì bá wọn sọ̀rọ̀ wípé kí ló ṣẹlẹ̀, tó bi wọ́n léèrè pé kí ló fà á tí àwọn náà ò produce fíìmù, tí wọ́n ò ṣe fíìmù bíi ti tẹ́lẹ̀, táwọn èèyàn rí wọn kí wọ́n máa ṣeré bíi ti tẹ́lẹ̀. Bàbá yìí sọ̀rọ̀, wọ́n sọ àwọn nǹkan tó fà á. Nínú fọ́nrán yìí náà ni Afod ti bá ìyàwó Bàbá Ọ̀pẹ̀bẹ́ sọ̀rọ̀, tó sì ń bá wọn dápàárá, tó sì tún fi àǹfààní yẹn, àǹfààní náà sọ fún àwọn òṣèré tó ń gbé láyìíká Bàbá Ọ̀pẹ̀bẹ́ kí wọ́n máa pe Bàbá Ọ̀pẹ̀bẹ́ sí fíìmù. Ṣùgbọ́n kí ló fà á gangan tí bàbá yìí ò fi ṣeré bíi ti tẹ́lẹ̀ mọ́? Ẹ gbóhùn lẹ́nu Bàbá Ọ̀pẹ̀bẹ́ fúnra wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
This very time, I decided to visit Mowe in Ogun State to check for one of our veterans. And this veteran, Oduniwon wọn kì í ṣe àìmọ̀ fólóko. I am so sure you all will be glad that you can see him with me. Let us go in and talk to Baba Ọ̀pẹ̀bẹ́.
Sọ̀rọ̀ ìṣòro máa kẹ́.
Àlàáfíà.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ káàárọ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ǹlẹ́ sà.
Àfọ́débù.
Ó ga jù.
Ẹ wá jókòó, ẹ máa
Ojú yín ló ń dán yìí.
Ọlá yín náà ni.
Ó ga jù.
Wọ́n ló sọ̀rọ̀ ẹ̀dẹ̀ yẹn tàbí tí ń rí lamẹ́ríkà rẹ̀ káàkiri la. Kò ní bàjẹ́ o.
Àbí a ní ká tún lọ kí àwọn èèyàn wa tó wà lọ́nà. Kò ṣeé dúró wò.
Kò ṣe dúró rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọjọ́ mẹ́wàá.
Ọjọ́ kan pẹ̀lú ẹ kú.
Ẹ kú àdúgbò yín.
Ó lágbára.
Ó yẹ kẹ́ ẹ ti jẹ baálẹ̀ síbi o.
Ibi tó rí dá mi sí ni ìjọba bá ṣe ibi tó dá báyìí lọ àgbébẹ̀.
Àmín, àmín, àmín. Mo ní wá kí yín ni.
Mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ fún ìgbàgbé wa, dúpẹ́ gbogbo ìgbà, mo dúpẹ́.
Àwọn èèyàn béèrè yín náà pé ẹ wá Bàbá Ọ̀pẹ̀bẹ̀ rí, ẹ wá Bàbá Ọ̀pẹ̀bẹ̀ rí. Mo ní àti rí wọn ò ṣe nǹkan tó le fáwa, àwa máa dọ́dọ̀ wọn.
Ọmọ bàbá ò gbọ́dọ̀ wá bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà rọwọ́ mi díẹ̀ díẹ̀ díẹ̀.
Mo rí o, mo rí o, wọ́n ṣe ń tọ́ra mi o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin fans wa, Bàbá Ọ̀pẹ̀bẹ̀ yín rèé o. Ọwọ́ yín yẹn wọ́n lóyún ṣó ti straight.
Ọlá ẹ̀wọ̀n náà ni àwọn náà fún mi ní ọwọ́ òògùn tí mo fi ń tọ́jú.
Tẹ́ fi tọ́jú ẹ̀ tó fi kúrò ní bó ṣe wà tẹ́lẹ̀.
Wà tẹ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Tìmí lẹ́yìn ni ọmọ ọmọ mi.
Hey, how are you, Timmy? Timmy, Timmy. You are a Jah Rastafari bíi ti tèmi báyìí náà.
Senior lélẹ̀ ilé.
Ẹ̀ senior ni o. Ẹ pẹ̀lẹ́ sá.
Wọ́n lọ bàbá mi ni.
Ó ti pẹ́ ta ti rí inú eré, ṣé kò sí?
Àlóyè mi gan lẹ́nu lánàá tí ọmọ obìnrin kan tẹ̀ dírí bá. Bàbá ṣe ṣeré mọ́ ni, bàbá ṣe ṣe mo ń ṣe. Ṣebí tí wọ́n bá pè mí sí ni máa lọ bẹ́ẹ̀. Ìwọ̀nba tí wọ́n pè mí sí mò ń lọ. Èyí tí wọ́n bá pè mí sí ni máa lọ, mi kàn lè dédé kó ara mi ibi ṣe tó ìkíní mò ń lọ location tí wọ́n pè mí sí, insult ni. Ọlọ́run má fi wá ṣe lẹ́yà.
Ẹ kí ló dé tẹ́yìn náà máa produce?
Wo ni? Ah, produce lẹ́ẹ̀pẹ̀ Mo lọ́wọ́ ni.
Mi believe. Mi believe sá.
Owó ni producing.
Mo gba ti yín, bọ̀ ẹ̀yin náà gba tèmi.
Ó dà, mo gba ti.
Ṣé mo pa ìgbìyànjú náà ó máa tún jẹ́ kí nǹkan bọ́ sí Ìgbìyànjú tẹ́ bá ní lọ́kàn, tẹ́ ń gbé gbèsè, tẹ́ ń gbìyànjú, ó ṣeé ṣe káwọn mákẹ́tà náà kàn máa rí script yín, kàn wo side yín ṣe yín lànà.
Òótọ́ ló sọ. Ó sọ bẹ́ẹ̀. Ìgbà tí mo ti gbìyànjú dáadáa rí.
Sẹ́yìn.
Sẹ́yìn. Ìgbà tí mo rí pé ó dà pé wọ́n ní ajá sìn ló mú ewúro sìn ilé tó ń fi ń ṣe wò pé wẹ́ tọ́lọ́run bá jẹ́ kí àánú tún sílẹ̀ látọ̀dọ̀ èèyàn kan, wọn àrùn ti wá sí rere. Torí tí ìbáyé pa àánú Ọlọ́run wọ̀ náà lè débí. Àánú Ọlọ́run ló jẹ́ kí wọ́n náà rántí wa, Ọlọ́run á dẹ̀ máa rántí wa. Gbogbo àwọn tó ń rántí wa náà látòkè òkun ní Nàìjíríà ní gbogbo ibikíbi, Ọlọ́run á túbọ̀ máa dúró tì wọ́n, ọ̀nà wọn á máa là wọ́n ní dí.
Àwọn ọmọ yín kọ́?
Ah, mi lọ́mọ lọ́dọ̀ mi púpọ̀. Ọmọ mi tí mo ní lọ́dọ̀ mi sìn, ó wà lọ́dọ̀ sísítà ẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ti dàgbà.
Wọ́n ti wà nílé ara wọn. Èyí tí ó sì nílé ara wọn tó ìkan wà ní school n'Ìbàdàn. Ó fẹ́ lọ serve báyìí. Ìkan wà ní Èrúwà, àwọn ni mo sọ pé wà lọ́dọ̀ síta. That's the last card tí mo.
Ibi tẹ̀ fi àdàgbẹ́ ètò rọ̀ sí.
Ìjẹ́ kọjá àyè mi, mélòó lára mi, mélòó gbogbo ara mi.
Ìyàwó yín kan?
Ah, àwọn ọmọ mi
Mo mọ̀ wọ́n mi wá.
Ẹ rà
Ẹ yọjú sí wa, ẹ yọjú sí wa. Ẹ jókòó báyìí.
Yes, sir.
Ẹ kú àdúró tì.
Yes, sir.
Ẹ kú ìgbà gbogbo.
Yes, sir.
Ṣáwọn daddy ò fún yín problem?
No problem.
Adúkẹ́, Adúkẹ́, ọmọ ìlú wo ni?
Ah, Ọ̀yọ́ State.
Side ibo lọ́yọ̀ọ́?
Igbó Ọ̀rà.
Bàbá Ọ̀pẹ̀bẹ́ sọ ìdí tó ṣe pẹ́ díẹ̀ tẹ́ ti rí wọn nínú fíìmù.
Ọmọ làlá tẹ̀.
Àmọ́ dáadáa, èmi side bíi tí pósítà ti wá ní ọ̀rẹ́ mi. Ah, ẹ máa ń jẹ
Ọ̀rọ̀gbọ̀.
Ẹ ti gẹ̀ẹ́tì.
Ọ̀rọ̀gbọ̀.
À ń jẹ dáadáa.
Ó ga jù.
Ọ̀rọ̀gbọ̀ ló.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Ẹ kú tọ́jú.
Yes, sir.
Ẹ kú tọ́jú, ẹ kú àdúró tì.
Yes, sir.
Obìnrin tó bá dúró ti ọkọ nígbà tí ó dáa àtìgbà tó bá tún fẹ́ dàbí ó tún dáa nídàkejì, irú wọn yẹ ká máa yìn wọ́n ni. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run ò ní febi pa yín.
Àmín, sir.
Àwọn kan wo lẹ̀ ń ṣe?
Àwọn ń tajà ni.
Kí lẹ̀ ń ta?
Máa ń travel tẹ́lẹ̀. Máa lọ sí Kútọ́nù, Lomé, máa lọ kó àwọn aṣọ wa. But now mi ì lọ mọ́.
Kí ló fà á?
Ah, owó ni.
Ìbí ìlú tí ẹ ṣe rí iná.
Àti pé bílù ṣe rí yìí náà, máa ń kó àwọn oríṣiríṣi wa, àwọn gíní, but nísìn mo ti rọra ń tajà mi díẹ̀ díẹ̀.
Ẹ máa ń tà wá sí?
Wọ́n ń ta minerals park. Wọ́n ta àwọn park mineral, wọ́n ta àwọn
Park.
Drinks oríṣiríṣi.
drinks lóríṣiríṣi.
So ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ti ní ṣíṣe, ẹ bá wa kàn sí wọn. Tẹ́ bá ti reach out sí mi, màá pè wọ́n. Wọ́n á bá yín supply anything tẹ́ bá fẹ́ tó jẹ́ ní drinks, wọ́n á bá yín supply. Láti ṣe pé wọ́n kúkú ń ṣọ̀lẹ.
Láíláí.
Láti ṣe pé anything. So tó bá ti ń ṣiṣẹ́, wọ́n á lè máa ṣe kíni mọ́wọ́ sẹ́nu. Ẹ jọ, ẹ patronize wa. Daddy náà ń ṣe MC.
Dáadáa.
Dáadáa Quest.
Dáadáa.
Abá MC lọ́wọ́ wọn ni wọ́n ń ṣe MC. Ẹ̀yin artist wa náà, ẹ̀yin producer wa, à ń fi àsìkò yìí bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ create chance fáwọn bàbá wa yìí nínú eré yín. Lóòótọ́, nígbà tó dé level kan sà, màá sọ níwọ̀nba tí brain tèmi gbé. Nígbà tó dé level kan, táwọn èèyàn bá ti ṣiṣẹ́ tí owó tán fi ṣiṣẹ́ yẹn tán rí pa, wọ́n bẹ̀rẹ̀ sí ní reduce cast.
Bàbá Ọ̀pẹ̀bẹ́ sọ ìdí tó ṣe pẹ́ díẹ̀ tẹ́ ti rí wọn nínú fíìmù.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní reduce cast. Àwọn èèyàn wá di pé wọn kọ eré Bàbá bàbá, uncle kìnnì kan, wọn kọ́ mọ́. Ẹ bá ti ṣàkíyèsí àwọn eré tó pọ̀ jù sí, ẹ bá ti rọ́kọ, ẹ ti ríyàwó, wọ́n ti bímọ méjì, eré ti fẹ́ẹ̀ tán nìyẹn. Ẹ ti understand?
Ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ ọkọ kan.
Torí bí condition ṣe wọ́ wá ń gbà yẹn ni. But nísìnyí, at least we can still have opportunity for our elders. Ẹ bá wa try láà ní kẹ́ kó gbogbo wọn séré lẹ́ẹ̀kan náà. Ah, ok o, ọ̀rọ̀ bàbá Ọ̀pẹ̀bẹ́ o, eré eléyìí o, ẹ fi wọ́n sí. Ẹni báyìí o, eré eléyìí, ẹ fi wọ́n sí. Mo tẹ̀ tí ń sọ, mo sọ ní last video tí mo ṣe pẹ̀lú mi ti ẹ̀rántí ìkan náà àwọn àgbààgbà wa tí mo lọ sọ́dọ̀ ẹ̀. Mo ní ó dàbí pé nǹkan tí màá ṣe ń sìn ni pé artist kan màá máa gbélé director kan àbí producer kan lọ́wọ́, àwọn tí mo mọ̀ pé òkè wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Láti ti jẹ́ pé side ibi tẹ́ wà ní, ẹ máa bá wọn Olúmídé Akínkúnmi àtòkìkí, àwọn méjì yẹn, mo fẹ́ fa bàbá Ọ̀pẹ̀bẹ́ lé yín lọ́wọ́. Òkìkí Afọláyan, gbọ́ mi bí mo ṣe ń ké pè ẹ́ yìí. Olúmídé Akínkúnmi, gbọ́ mi bí mo ṣe ń ké pè ẹ́ yìí. Ẹ̀yin lẹ wà ní agbègbè yìí, ẹ gbìyànjú kẹ́ bá mi fi àwọn bàbá yìí sínú eré. Kì í ṣe pé wọ́n máa ní yín lára, kì í ṣe pé wọ́n máa stress yín. Ṣe mọ àwọn bàbá mi náà máa ń stress artist?
Ọlọ́run.
Àwọn producer mi nípa ọkùnrin ó dá sí mọ̀ yín, torí ẹ̀ náà mo ṣe ń sọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, call them for jobs.
Ọlọ́run ṣe àtọ́dún wo lẹ́yìn tí mo
We will always appreciate you. Kankan kankan yẹn náà ó máa múnú àwọn náà jẹ́ mọ́. Artist tó ń lọ location déédéé tẹ́lẹ̀, tó wá padà di pé ó jókòó sílé, ìrẹ̀wẹ̀sì kìíní yẹn máa fa bí tínú èèyàn ò ní dùn. Ní èèyàn bá dẹ̀ ti dùn, Ọlọ́run má jẹ́ kí sickness wọlé tọ̀yàn wá. Ẹ jọ̀ọ́, kò dìgbà tá a bá ń gbé wọn kiri wá máa tọrọ owó lọ́wọ́ yín. No, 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 please, please. Bàbá Ọ̀pẹ̀bẹ̀rẹ̀, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Nǹkan kan wà tẹ́ ṣe ní, ó dàbí last year, tó wú inú mi dùn gan. Ẹ lè mọ̀ nǹkan yẹn pẹ̀lú ògùn Ọlọ́run, Ó máa gbé yín débi gíga.
Àmín Kristi.
Nígbà tí Pásítọ̀ Gabriel tó ń pe ìkànnì àwọn àgbààgbà wa, ó dà pé bàbá Àdìsá Tó sick, ṣé mọ̀ àwọn èèyàn rí lè mọ bàbá Àdìsá dáadáa.
tó sick.
Ẹ wá jáde, ẹ lọ dúró tì wọ́n. Ẹ dúró nídúró pé kán wá help ẹ̀yin, ẹ lọ dúró nídúró pé àlóòótọ́ bàbá yìí Wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ wà láti ilẹ̀ ni.
Àjọ ń ṣiṣẹ́.
Inú mi dùn gan o. Ah, kí ni ẹ wú mi lórí pé ah, no, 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 èèyàn ní máa yìí, torí pé ààrẹ èèyàn tó lọ fẹ́ dúró tì máa yẹn gbà yẹn, ẹ̀yin lẹ jáde pé à, èèyàn wa ní, àjọ wa ní, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Tí ìṣepẹ́yìn náà nídìí ìrànlọ́wọ́, Ọlọ́run àwa dúró ràn lọ́wọ́ fẹ́yìn náà.
Jésù.
Wọ́n lẹ́ni tó bá fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń bárú ẹni bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀. Ọlọ́run á bá yín gbọ́ tiẹ̀.
Àmín Jésù.
Inú mi dùn gan lọ́jọ́ yẹn, inú mi dùn gan lọ́jọ́ yẹn. Báwo wà lára tí wọ́n ń sìn?
Ẹ ó fi àtúrò náà, ó máa ń lọ fún check up lọ́sítítù. Orí fóònù náà láti bá ń sọ, torí Ìkòròdú lòún gbé.
Ó dẹ̀ jìn sí.
Ó dẹ̀ jìnnà síbi ní gbogbo. So tí wọ́n máa lọ, máa ṣẹ̀ tú lọ́wọ́ mọ́tò. Láìgbà tó ti palẹ̀ mọ́ mọ́tò mi tó ti jìnnà náà ti dà ní ìyẹ̀rọ ọ̀kẹ́.
Wọ́n jí mọ́tò yín?
Ah, láti over 2 years ago.
Ẹ pariwo síta.
Ah, ta ni mo fẹ́ pariwo?
Bàbá Ọ̀pẹ̀bẹ́ sọ ìdí tó ṣe pẹ́ díẹ̀ tẹ́ ti rí wọn nínú fíìmù.
Fò mọ́ mọ́tò nítorí lọ ṣe mọ́.
Ọlọ́run á pèsè.
Ojú wa dẹ̀ máa ń rí mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
A bá lọ sí di mọ́tò, olúwa.
Ah, fàyàn láṣọ, fàyàn lẹ́wù, fàyàn ní gbogbo ẹ̀.
Ẹ̀yin náà kẹsàn-án gbogbo nu mọ́tò yìí, ẹ ti pọ̀ ju yẹn lọ. Lóòótọ́, Ọlọ́run jẹ́ àpọ̀ tó bí wọ́n pè wá. Ojú tó fi ń wò àwọn eléré ojú báwa ṣe gan ṣe wà lọ. Ọlọ́run kó ràn wá lọ náà jáde lọ. Ṣé gan afford mo appreciate, thank you very much.
Ṣé o, ẹ kú gbogbo
Ó ní rí lẹ o.
Àmín sà.
Láìláìláì àti gbogbo àwọn ọkọ̀ tó ń tẹ̀lé ẹ kiri, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ, máa lọ rẹ, máa bọ̀ rẹ o.
Àmín.
Ìkọ́ ò ní kọ́ ẹ lẹ́sẹ̀ láéláé. Ẹ tó bá lóun fẹ́ ṣèkà fún ẹ, kó òun fẹ́ já ẹ bọ́ gbogbo ọ̀nà, Ọlọ́run àbá àdójú tì.
Àmín.
Àbá àdójú tì.
Àmín.
Ẹ àwọn èèyàn kan feel pé bóyá nítorí pé bàbá Sùwé ò sí mọ́lẹ̀ ṣe ṣeré mọ́.
Láéláé.
Ṣe mọ̀ pé pí ẹ̀yìn yẹn, àwọn èèyàn ti mọ̀ yín papọ̀ papọ̀ pé Ṣé bàbá Sùwé ló àfẹ́ tì máa yìí báyìí?
Kò sẹ́ni tẹ́gbọ̀n bá ṣeré. Láéláé, kò rí bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tó gbé mi tì láyé tí mi bá ṣeré. Òkìkí tó pẹ́, ìgbà kan ó ti pè mí rí àdúgbò nǹkan mọ́ tó tún dé tí ìgbà kan ló travel. Ìgbà tó máa dé ìgbà mi nǹkan dédé gbọ́ bí àwọn PM ẹ̀, bí àwọn èèyàn ẹ̀.
Ẹ ọkàn ẹ lè gbé mẹ́rin gbọ́dọ̀, ọkàn èèyàn máa ń fò nǹkan. Torí ẹ̀ làwọn olóyìnbó sọ pé out of sight is out of mind. Tẹ́ bá ń rí wọn déédéé, táwọn náà rí yín déédéé, ó máa jẹ́ kẹ́ máa wà lọ́kàn wọn. Ẹ̀yin náà ẹ pè wọ́n. Ẹ bá ní nọ́mbà ẹ, ẹ pè Òkìkí, mo ní kí ẹ ní o, Alpha, ṣé kò síṣẹ́ ni? Ẹ má gbàgbé bàbá yín síbí o. It's normal, we are all one.
Yeah, I know.
We are all one. Ẹ lè gbé náà location lẹ́sìn tí n bá débi kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lé mi tẹ́ gbọ̀ngàn, ṣó possible ni? Ẹ so ẹ jọ, Òkìkí, I'm still calling on you once again. Ìgbà tó lọ́n tiẹ̀ máa ṣe, ó wà lára àwọn ọmọ tó tara àwa náà jáde. So à ń bẹ̀ ẹ́ ní báyìí sìn, à ń fọlọ́run bẹ̀, bá mi pè wọ́n síṣẹ́. Mo hand over project tí wọ́n lé ẹ lọ́wọ́, ìwà àtolúmídé Akínkúnmi. Project ni bàbá ẹ̀ jẹ́ fún yín sìn. Bọ́n ṣe máa padà tí gbogbo ayé máa tún kan sára sẹ́yìn náà, òun ni project tá a gbọ́dọ̀ gbé sọ́wọ́ sìn. Bàbá o, ẹ yẹ fún wọn style yín yẹn káwọn èèyàn lè rí i pé idán sì wà lẹ̀.
Àwọn ọmọ púpọ̀ lóríṣiríṣi ètò tó wà ń tà ń sìn gan gbàdá bá ṣe bẹ́ẹ̀, bá wọṣọ comedy ń lọ.
Ó tún lọ.
Kò sí.
Mo jẹ́rìí yín náà.
Èèyàn kan lè stock ara ẹ̀ sójú So you have to move as an artist, you are move from one place to another.
Bẹ́ẹ̀ni. Èèyàn máa diversify. You are right, you are right, you are right. Bẹ́ẹ̀ni, mummy wa, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, tọ́jú wa o.
Ẹ ṣé gan. Ẹ kú àdúró. Ah, àwọn ló máa ń kú wa kú.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ló máa ń kú wa kú.
Bẹ́ẹ̀ ni o.
In fact, tátìsì bá mọ̀ ẹ, ìyàwó wa, ó yẹ ká máa bọ́ wọn ni. Wàláì.
Àwọn ló máa ń kó lè bá àti ní gan àwọn náà.
Àwọn ni wọ́n máa dilé mú. Tó bá dìgbà tí kò lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ mọ́, àwọn náà la tún máa délé bá.
Ó di dandan.
Àwọn náà tún máa gbà wá.
Ó di dandan.
Ẹ wo, ẹ wo ìyá mi, ẹ gbà òṣùbà yín rè, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ ṣé sir, God bless.
Ẹ ṣé gan, ẹ
Ẹ ṣé gan, ẹ kú tọ́jú wa, ẹ kú gbogbo ìgbà.
Màá tún yọjú sí yín.
Kò sí problem.
Torí ìrìn àjò kan mo rìn lọ Ìbàdàn mú ẹwà ẹ̀ sọ wọn pé á ẹ̀jẹ̀ tún yà kí.
Ọlọ́run aṣọ yín.
Bàbá mi.
Aṣọ yín aṣọ yín
Ẹ mú aṣọ kí n sìn.
Ẹ ṣé gan sir.
Yeah, thank you very much.
All right, sir.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan wa. After the brief interview with Baba Opebe, then he decided to follow me to my car so that some area boys, like, will not disturb me. Amamari yín bá o, bàbá.
Tá a bá ní parọ́, Kúnlé Afod ń gbìyànjú pẹ̀lú gbogbo ètò tó ń ṣe, gbogbo ìgbìyànjú ẹ̀ láti gbé àwọn àgbà òṣèré Tó jẹ́ wípé wọn ò fi bẹ́ẹ̀ rí wọn lórí screen mọ́ àbí tí wọ́n nílò ìrànlọ́wọ́, gbogbo ètò tó ń ṣe láti gbé wọn dìde, láti ràn wọ́n lọ́wọ́, tí ó sì ń wá wọn lọ, tó ń wá wọn lọ sílé, tó sì ń gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó. Bí àwọn òṣèré tó kù bá lè ṣerú nǹkan báyìí, bí àwọn òṣèré tó kù bá lè ran àwọn àgbà òṣèré tí ò fi bẹ́ẹ̀ rí fíìmù ṣe mọ́, tó ràn wọ́n lọ́wọ́, ọ̀pọ̀ àwọn àgbà òṣèré yìí ò mà ní kúkú òjijì o. Ọ̀rọ̀ depression kò ní dé bá wọn, nítorí pé ìgbà tí a lè ran ara wa lọ́wọ́ tàbí tá a lè ran àwọn èèyàn lọ́wọ́ náà nígbà tá a bá wà láyé, kò ń ṣe nígbà tí àwọn èèyàn bá ṣaláìsí làwọn èèyàn máa máa sunkún. Owó tó yẹ kán ná fún wọn gbà tán wà láyé ńgbà yẹn ni wọ́n ṣẹ̀ máa ná fi ń ra màlúù, wọ́n fi ń ra gbá, wọ́n fi ń ràwo. Fíìmù wo lẹ ti rí Bàbá Ọ̀pẹ̀bẹ́ níbẹ̀ gbẹ̀yìn kó tó di pé ó pẹ́ díẹ̀ àbí tẹ́ ẹ̀ fi rí wọn tán ṣe fíìmù mọ́? Ìgbà wo lẹ rí wọn nínú fíìmù àbí fíìmù wo lẹ ti rí wọn tí ẹ fẹ́ràn jù? Ẹ drop ẹ̀ sí comment section. Kí lè ròyìn lórí èyí tí Kúnlé Afod tó lọ bá wọn fún láti béèrè ìbéèrè lọ́wọ́ wọn àti gbogbo àwọn nǹkan táwọn náà sọ nípa ìdí táwọn èèyàn ṣe kí rí wọn kí wọ́n ṣeré bíi ti tẹ́lẹ̀? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.